Ilé gogoro tí wọ́n ń kọ́ lọ́wọ́ ya lulẹ̀, ọ̀pọ̀ èèyàn há sábẹ́ ẹ̀bìtì. Ilé alájà rẹpẹtẹ kan tí wọ́n ń kọ́ lọ́wọ́ nílùú Àbújá, olú ìlú ilé wa, ti wó lulẹ̀ ní nǹkan bíi aago 12 ọ̀sán Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kejì ọdún yìí, lásìkò táwọn òṣìṣẹ́ àtàwọn agbaṣẹ́ṣe ń da kọ̀ǹkéré ọ̀kan nínú àwọn àjà ilé náà lọ́wọ́. Ọ̀pọ̀ èèyàn ní ilé náà wó lù mọ́lẹ̀, wọn ò sì tí ì rí ẹnikẹ́ni yọ jáde lábẹ́ ẹ̀bìtì náà títí di bá a ṣe ń sọ yìí. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lágbègbè Gwarinpa nílùú Àbújá, lọ́pọ̀pọ̀nà kan tí wọ́n ń pè ní Fourth Avenue, nídojúkọ ilé ìtajà ìgbàlódé Sea Bricks and More. Nínú fídíò kan tí ẹnìkan tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ gbé sórí ẹ̀rọ agbọ́rọ̀káyé Twitter rẹ̀, ó ṣàfihàn báwọn òṣìṣẹ́ tí orí kó yọ láyìíká àwókù ilé náà ṣe ń sá kíjokíjo, tí ọ̀pọ̀ sì ń káwọ́ mọ́rí, tí wọ́n ń sọ pé ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ni wọ́n ṣì wà lábẹ́ àwókù náà. Wọ́n láwọn ń gbúròó igbe "Ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú wa o" táwọn kan lára wọn ń pa. Bẹ́ẹ̀ ni fídíò náà ṣàfihàn ọparun àti irin jọ̀gànjọ̀gàn tí wọ́n fi gbé kọnkéré dúró lásìkò tí wọ́n ń kún dẹ́kìnní ilé náà, àmọ́ tí gbogbo ẹ̀ ti wó lulẹ̀ bẹ́ẹ̀rẹ́. Aláròye gbọ́ pé àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́ níbi ilé tó dà lulẹ̀ ọ̀hún máa ń ju 50 lọ lóòjọ́. A gbọ́ pé àwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti ìjọba àpapọ̀, National Emergency Management Agency (NEMA), ti débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n sì ti gbé katakata wọn lọ síbẹ̀, wọ́n sì ti ń ṣe aáyan láti kó ẹ̀bìtì kúrò lórí àwọn tó há sábẹ́ àwókù náà. A ó máa fi bí ìṣẹ̀lẹ̀ náà bá ṣe lọ sí tó yín létí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.